Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Bukky, I mean, Ìyábọ̀ Òjó máa ń ṣe live lọ́wọ́. Ó ṣe lọ́wọ́ gan-an kan ní kí n sáré wá bá yín gbélé wa ní kẹ́ máa fi pa ẹnu kó tó ṣe tán. Ó tún ti jáde, ó lóun tún ti lo black bonnet fún Alhaja Lizzy Anjorin pé kó ṣáà jáde ṣáà ni. Ó ní kó ṣáà dárúkọ òun, kó dárúkọ òun. Ìyẹn dẹ̀ sẹ́ pé òun ò dárúkọ. Ẹ ta ló máa bá wa parí ìjà wọn? Ó tiẹ̀ tún wá ṣe pọ̀pọ̀pọ̀, ó tún búra ní pé òun ò tiẹ̀ nígbà tó bá pera wọn báyìí ipò òun ò nígbà, òun ò ní bá parí ìjà. Kálẹ̀ rò pé mo lè lọ bá tí mo lè bẹ́ẹ̀ kán jọ tó Ọlọ́run kó má gbẹ́jọ́ wọn wá sórí social media. Èyí tá a ní lórí plate wa is enough for now. Kán jọ àwọn Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin kán sì ní sùúrù náà ká yanjú tí Mohbad. Àbí kí lẹ́nu mo sọ? Ẹ jẹ́ ká jọ gbọ́ Ìyábọ̀ Òjó. Thanks for watching. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
5 years sẹ́ni a ṣe ń ṣẹjọ́ lọ. Tèmi náà bá dé láì tí bá lè náwó dé náà ni. Olówó jù mí lọ náà, ó mọ̀yàn jù mí lọ náà. So kí ló ń ṣe ẹ́? Dárúkọ mi, my darling. Dárúkọ mi, dárúkọ mi, baby mi. Dárúkọ mi, dárúkọ mi, Liz Anjorin. Dárúkọ mi, dárúkọ mi, baby mi. Dárúkọ mi, dárúkọ mi, Liz Anjorin. Ìyábọ̀ Òjó lórúkọ mi o. Dárúkọ mi, baby, kájọ get started. Gẹ̀gẹ̀. Oye pé mo tún forin sí fún ẹ. Ẹ ṣá mi látẹ̀wọ́ tẹ bá like ohun tí mo jù yẹn, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ máa rí, ẹ ṣá mi látẹ̀wọ́. My dear, dárúkọ mi. Ó mọ̀ pé láti ọjọ́ ọjọ́ tó ti ń ṣe, how many months nísìnyí, 3, 4 months nísìnyí, mo ń wẹ̀ báyìí. Mo kàn ní kó máa screen record gbogbo nǹkan tó ń ṣe. Last video tó tún ṣe, ó tún ṣe bí o ní pé kí ọmọ tiẹ̀, kí ọ̀pọ̀ ọmọ tiẹ̀ láì ṣe mi. Ah, ó ní bọ́m̀bẹ̀, my darling. Ó ní pé mi fẹ́ ká ṣẹjọ́ kó lè bá wa parí ìjà. Àbí? Ó dàn. Kò lè bá mọ̀ pé mi ò fẹ́ ká parí ìjà. Ó dàn, ó dàn, níṣòro. Kiri Bible. Tí bá gbà kó bá wa parí ìjà, kí Bible yìí kó dájọ́ fún mi. Parí ìjà. Èmi ò wá fẹ́ parí ìjà, Liz. Mo fẹ́ sìn ẹ́ débi tẹ́rù tí ní bá ẹ̀ ní. Liz, ó ti ń ṣe tipẹ́. Ó mọ̀ pé ní ọmọ onílẹ̀ ni ẹ́. Ó ti ṣe case then tó bá ti ń bá mi ṣe, tó bá fẹ́ respond, má máa pariwo, má máa ó dẹ̀ try kó push. Kí ló ṣe dictionary bíi ti báwo? Kí ló rí yìí? This is the Holy Bible, my darling. Sorry, Bible ni. I no dey make mouth o. I no sabi make mouth, you see. Genesis to kini. In case tẹ bá padà sọ pé ṣẹ́rin, this is what ṣé Genesis ṣẹ́rí dáadáa, ṣe rí pé Bible ni. Kí ló parí ẹ̀? Ṣe rí pé Bible ni. My darling, I want to make a case with you. This is Genesis to Revelation. I'm not ready to settle with you. I'm not Toyin. You know you have an habit of wanting to settle when they tell you are wá sí social media, wà blah, wà wá padà. Mo like nǹkan tó sọ. Ó ní ìyá mi mo jọ, àbí? Ìyá mi tó ti kú, tí kò ṣẹ̀, olóhùn ni mo jọ, ni mo fi kíní jọ, àbí? Tó tán ni, mo jogún ẹ̀ ni. Abínibí ó yàtọ̀ sí ability. Liz Anjorin jọ dárúkọ mi, baby mi gẹ́gẹ́. Mo ní kó dárúkọ mi, baby mi gangan.
Liz Anjorin dárúkọ mi, bèbí mi, gẹ́ gẹ́ gìgì gìgì gìgì. Dárúkọ mi, bèbí mi, gan gan. Orúkọ mi kò pé méjì, Ìyábọ̀ ni. Iyabo. Liz Anjorin dárúkọ mi, bèbí mi, gẹ́gẹ́. Dárúkọ mi, bèbí mi, gẹ́gẹ́. Liz Anjorin dárúkọ mi, bèbí mi, jọ jọ. Òkè mo tún fi jọjọ sí. Dárúkọ mi, bèbí mi, jọ jọ. Ó yá nà, Ìyábọ̀dé lórúkọ mi, gẹ́gẹ́. Ìyábọ̀dé lórúkọ mi, gẹ́gẹ́ di gẹ́gẹ́. Liz Anjorin, Lizard dárúkọ mo ń bẹ ó dẹ̀ jẹ́ ká jẹjọ́. Ẹjọ́ àwọn ẹjọ́ tó bá dárúkọ mi, ẹ má expect pa máa bẹ̀rẹ̀ ẹjọ́ ní ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta o. Ẹ ní sùúrù, ẹjọ́. Fáìlì yẹn ó gùn gan, so I'm break it down díẹ̀ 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 díẹ̀, ó sì yẹn sí. So tó bá ti dárúkọ mi, ẹ jẹ́ kí n ṣàlàyé bóyá máa ṣẹlẹ̀. Tó bá ti dárúkọ mi, then àwọn legal teams mi wá do the needful. So tó bá ti wá do the needful, a máa bẹ̀rẹ̀ láti step one. A máa gbé láti òkè pátápátá. Ṣùtì ẹ̀yìn bẹ̀yẹn sí, a máa bẹ̀rẹ̀ láti òkè pátápátá, àní ṣe láti ilẹ̀. Òkè pátápátá pátápátá la máa ti bẹ̀rẹ̀ láti Àbújá. Kò yí bẹ̀yẹn, á bẹ̀rẹ̀ láti òkè pátápátá pátápátá, kò ń ṣe níbí. So ẹ má rush, ẹ má rò pé bí a tó bá ti dárúkọ mi ń sìn pé bóyá ẹ máa sáré rí show. No, ẹ kò múra ságà yẹn lẹ̀, ẹ máa prepare, ẹ máa get data, kẹ máa get ẹ̀yin tẹ́ wà nílùú ìbò tẹ̀ sí Nàìjíríà, get àwọn ọmọọṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà tó máa lè máa bá yín máa gbé kámẹ́rà bí fóònù lọ sí courthouse. Ó ti yín sìn. So gbogbo yẹn kọ́ máa ṣe gbogbo wàhálà yẹn díẹ̀ díẹ̀ sílẹ̀. Yes, because case yẹn ó máa long, kò kí n ṣe case ta kò máa sáré lọ police station. Ṣe yẹn, no, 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 mi ṣe yẹn ẹ̀wọ̀n náà. A máa kọ̀ sáré lọ police station, wọ́n máa wá pè wá jókòó. Irọ́, mi ṣe yẹn, ìyẹn ló máa fẹ́ ń parí ìjà, mi dẹ̀ parí ìjà. Bọ́ a máa gbé láti bẹ̀rẹ̀ láti òkè pátápátá. Wọ́n máa sign lẹ́tà yẹn, wọ́n máa lọ 1 2 3 4, wọ́n máa dé sàlẹ̀. Tó bá máa fi dé sàlẹ̀ báyìí, a máa wá bẹ̀rẹ̀ ìjọ. So from pípé lọ court ní straight. Eléyìí ṣe pé ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká sọ, court ní straight. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Eléyìí ò dẹ̀ ṣe pé a máa lẹ, eléyìí ò ṣe pé a máa wá social media, máa wá lẹ court paper yìí wá kìíní kan yà yà ṣe social media. Ṣùgbọ́n mo promise gbogbo yẹn fans mi ní one thing: tí ẹjọ́ bá máa padà bẹ̀rẹ̀, ó lè jẹ́ next year ẹjọ́ máa bẹ̀rẹ̀, ó lè jẹ́ year yìí, ó depend lórí bó bá ṣe tó bá lè dárúkọ mi lénìí, bó bá ṣe tètè dárúkọ ní ẹjọ́ yẹn máa fi fast. Ó ti yẹn sí. So tá a bá máa bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, ó ti yẹn sí, èmi máa ṣúre kan, ó máa update yín. Ọjọ́ tá a bá máa wà ní court, máa sọ fún yín. Ọjọ́ tá a bá dé kíní, bó bá ṣe ń lọ, ẹ má worry, ẹ máa fún yín update, ẹ máa gba update yẹn. Do you understand? Máa fún yín update kan. Kò yẹ yín sí, ẹ máa rí gbọ́ dáadáa, ẹ máa get update yẹn live and direct. Ọlọ́run. So gbogbo ẹ̀sùn yẹn wọ́n máa gbé jáde. Ó lè mí ní Gistlover, ó ní kí ló sọ ọ́ náà, ó ní mo mọ̀ nípa kú Mohbad, ó ní kinní kan, ó ní mò ń fẹ́ Naira Marley, gbogbo àwọn ẹ̀sùn yẹn. Ó lé mi làwọn bloggers kan tó ti àtakò ń rí, èmi ni mo rán kinní kan, èmi mo ṣe gbogbo nǹkan tó ṣà ni mo ṣe, ó tó bí 2 billion. Ó ní mi mo tiẹ̀ tún bá ní Yorùbá jẹ́, èmi mò ń ṣe kinní kan, ó ti yé ṣe, ó ṣe, ó ní mò ń fẹ́ MC Olúọmọ, gbogbo everything tó ti sọ, a máa wá break it down ní ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan àti tó kó ẹ̀. Àwọn nǹkan mìíràn tó ti sọ tẹ́mi gùn tẹ̀ tí rí. Ó lé mi ní ṣẹpẹtẹ́rì, ó lé mi ní tibí táwọn ọmọ mi ní kí n má dárúkọ, ó ti yẹn tó máa ń sọ yẹn tó ní yẹn, wọ́n tó láwọn òun àtàwọn ọmọ òun jọ ṣe yẹn, ó ti yẹn gbogbo ẹ̀. Àwọn ọmọ mi ní kí n má máa sọ ọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, pé kò dáa, pé wọ́n gbọ́dọ̀ máa gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu àgbàlagbà. Sọ èmi ò ní máa sọ gbogbo bó ti yẹn nǹkan tí mò ń sọ. Kíní mẹ́ta tó sọ pé òun ọkọ òun àtọmọ òun jọ ṣe pọ̀ yẹn tó ń sọ yẹn, ọ̀hẹ́n, Gbogbo allegations yẹn àti Ṣẹpẹtẹ, everything Ṣẹpẹtẹ yẹn nìkan mo lè dárúkọ because mo jẹ́ káwọn ọmọ mi mọ̀ pé ìlú kan. Ẹjọ́ ìlú wo ni Ṣẹpẹtẹrì yẹn wà náà? Ta ló lè rán mi létí ìlú tó wà? Ẹ jẹ́ n ka comments. Ta ló lè rán mi létí ìlú tí Ṣẹpẹtẹrì yẹn wà náà? Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí, ẹ bá mi fi sí. Ìlú kan ní Ṣẹpẹtẹrì yẹn wà, mo fẹ́ rántí. Ṣé Èkìtì ni àbí Oǹdó àbí ibì kan? Ọ̀yọ́ State. Okay, thank you, Adédèjì Abọ́sẹ̀dé, thank you very much. Ọ̀yọ́ State, thank you. Azan Sulia, thank you. Yes, Ọ̀yọ́ State kan. So mo sọ fáwọn ọmọ mi, mo ní ìlú kan ní Ọ̀yọ́ State ní Ṣẹpẹtẹrì. So àwọn ọmọ mi ní, "Okay, you can mention that." But wọ́n ní mo pé àwọn ọmọ mi, mo fowó tán wọn, mo dẹ̀ kọ́ wọn, wọ́n gbẹ̀kọ́ wọn fẹ́, wọ́n dẹ̀ wọ́n pé, "Mommy, no, you can't be saying those things, no, mommy." So yeah. Mi ò kí ń ṣe, mi ń ṣọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ kọ́ ni mo ti wá. So báwo ló ṣe máa fi mí wé state kan? Tàbádẹ̀ wá bẹ̀rẹ̀ Johnson gbẹ́ ló máa sọ pé mi ìbẹ́ wí náà, mi ìyá bó ṣe mo dárúkọ ẹni ń dárúkọ mi ń sìn, jẹ́ káyé mọ̀ jọ̀ọ́. Liz ò dé dárúkọ mi, baby mi, jọ jọ. Liz, dárúkọ mi, baby mi, jọ jọ. Mo ní Liz, dárúkọ mi, baby mi, jọ jọ. Ó yá, dárúkọ mi, baby mi, jọ jọ. Dídídídì gègèdì dígèdì dídígèdì dígèdì dídígèdì. Ẹ̀yin tí ẹ máa, ẹ̀yin instrumentalist, ẹ mú ohùn yẹn kẹ́ lọ́ bá mi fi lù sí kó lè bá dùn, kẹ́ bá mi send ẹ̀ sí. Jọ, nítorí Ọlọ́run, dárúkọ mi. Ṣé pé mo ti torí tiẹ̀ ó yẹ kí n jáde lẹ́nu, mo ní nà, mo sùn, mo jí, mo jẹun, mo á mú black bonnet mi tí mo promise pé mi ní wọ̀ fún ẹ, but ó ò lè bẹ̀ mí tì, Liz, ò lè bẹ̀ mí tì, ó ò lè bẹ̀ mí tì, kò possible. But mo ti fún ẹ ní nǹkan méjì, mi ní fún ẹ ní mẹ́ta, ìkẹta yẹn ni mi ní fún ẹ. So tó o bá ti wá dárúkọ mi, tó o bá ti dárúkọ mi lẹ́yìn black bonnet tí mo ti wọ̀ fún ẹ yìí, ẹ̀yin tèmi, anything tó bá sọ lẹ́yìn yẹn, ẹ dànù. 'Cause number one, èmi àti òsín levels ìní kọ́ ló ti ń fi mí lókìkí. So tó o bá ti lè dárúkọ mi, then that means pé mo kì í ṣẹgbẹ́ ẹ̀. Tó o bá ti lè dárúkọ mi, ah, sí levels kan náà nìyẹn. That means o ò tó bá mi jà nìyẹn. Ọmọ onílẹ̀ nìyẹn, ọmọ onílé, ọmọ ọlọ́nà lèmi, ọmọ onílùú lèmi. Mo ní connections bàjẹ́ gbàgbé. Connections mi ní agbára gan. Ṣé kí mò ń dẹ́ ẹ̀ gan? Mo ní connections. Èmi ò ń ṣe àwọn tó kọ̀ wá lókìkí lásán for nothing sake. Òye ó mọyàn dànù. Èèyàn ní láti talẹ̀ kí n tó ní connections. Ọmọ onílùú làwà. Ọmọ Abẹ́òkúta ni mí, nílùú Ìtòkò. Bàbá tó bí bàbá mi, Ìtòkò láti wá. Àwọn kan dẹ̀ tó wá láti Ọ̀yọ́, àwọn kan wá láti Ọ̀wọ̀, Ògùn ló spread, àwọn kan wá láti Ghana. Ọmọ Ìtòkò ni mí lábẹ́òkúta. Lọ bèrè mi dáadáa. Ṣòwárí ìyá tó bí bàbá mi, bàbá tiẹ̀ Delta ni, ìyá tiẹ̀ Ìgbò ni. Ṣòwárí ìyá mi, Olúbùnmi ọmọ Fẹ́túgà tí wọ́n ń lanu tó bú, Fẹ́túgà family níjẹ̀bú Òde, lọ bèrè wọn dáadáa. Ọmọ oníbi, ọmọ oníran ni. Lọ bèrè nípa àwọn Fẹ́túgà family dáadáa níjẹ̀bú Òde. Ìyá mi tó bú yìí, pretty mama yìí, Olúbùnmi ọmọ Fẹ́túgà. Ṣùwárí ìyá tó bí ìyá mi, Benin City, lọ sórí Lagos Street ní Benin City, kó lọ béèrè nípa Àwọn inner family. Sórí ìyá bàbá mi àti bàbá bàbá mi, olówó ọlọ́nà ni wọ́n. Ìyá bàbá mi àti bàbá bàbá mi. Sórí ìyá ìyá mi àti bàbá ìyá mi, olówó ọlọ́nà ni wọ́n. Èmi náà gan wá jẹ́ ọmọ olówó ọmọ ọlọ́nà. Mo tún wá fẹ́ ọkọ lówó. Owó yí wa ká. Bèbí mi Lizzy dárúkọ mi jọ̀ọ́jọ̀ọ́. Mo ní kó dárúkọ mi jọ̀ọ́jọ̀ọ́ bèbí mi. Liz Anjorin dárúkọ mi bèbí mi jọ̀ọ́jọ̀ọ́. Liz Anjorin dárúkọ mi bèbí mi jọ̀ọ́jọ̀ọ́. Mo ní kó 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 dárúkọ mi bèbí mi jọ̀ọ́jọ̀ọ́. Ìwọ lèmi fẹ́ bá lẹ́jọ́. Ìwọ ni mo fẹ́ bá lẹ́jọ́.